Dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti ní lọ́kàn láti ṣe ìdásílẹ̀ iléeṣẹ́ tí yóò máa pèsè ọkọ̀ òfurufú lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, Ekweremadu, ìyàwó rẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó ti padà wá sí orílẹ̀‐èdè Nàìjíríà. Ìjọba ìpínlẹ̀ Jigawa ni wọ́n ti kéde ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ fún gbogbo àwọn obìnrin dé ìpele tí ó jẹ́ PhD. Látàrí bí àwọn agbésùmọ̀mí Fúlàní àti àwọn ajínigbé ṣe ń rọ́ wá sí ilẹ̀ Yorùbá, ikọ̀ Àmọ̀tẹ́kùn ni wọ́n ti ṣe ètò ìgbaniwọlé àwọn òṣìṣẹ́ 2,000 ní ilẹ̀ Yorùbá. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, arábìnrin kan tí ó jẹ́ ológe ni wọ́n ti fi ọwọ́ òfin gbé látàrí pé ó ń gbìyànjú láti bá ọkùnrin 100 lájọṣepọ̀ láàrin wákàtí 24. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Torino ló ti sọ di mímọ̀ wípé Adémọ́lá Lookman ló jẹ́ agbábọ́ọ̀lù tó le jù ní ilẹ̀ adúláwọ̀. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gba ẹnu ẹni tí ń ṣe alákòóso fún gbòkègbodò ọkọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nípa ti òfurufú, Festus Keyamo, sọ̀rọ̀ wípé àwọn ti ṣe àfihàn èròǹgbà wọn láti ṣe ìdásílẹ̀ iléeṣẹ́ tí yóò máa pèsè ọkọ̀ òfurufú ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ìgbésẹ̀ yìí ni yóò máa wáyé nípasẹ̀ ìbáṣepọ̀ láàrin iléeṣẹ́ kan tí wọ́n pè ní XJet àti ilé ìfowópamọ́ tó jẹ́ ti ẹsẹ̀ kòkó. Èyí ni láti ṣe àtúnṣe fún orílẹ̀-èdè Nàìjíríà nípa ti àwọn ètò kan tó ní ṣe pẹ̀lú ìgbòkègbodò ọkọ̀ òfurufú lórílẹ̀-èdè Nàìjíríà. Keyamo, ẹni tó kéde ìgbésẹ̀ yìí níbi ìpàdé kan èyí tí ó wáyé pẹ̀lú iléeṣẹ́ tí wọ́n fẹ́ fi so ọwọ́ tó fẹ́ jọ so ọwọ́ pọ̀ láti ṣe àgbékalẹ̀ ìpèsè iléeṣẹ́ náà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ ọ́ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìgbésẹ̀ yìí pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ àfojúsùn kan láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn iléeṣẹ́ ẹsẹ̀ kòkó láti bu omi rin ẹ̀ka ètò ìgbòkègbodò ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè Nàìjíríà. Keyamo sọ di mímọ̀ wípé látìgbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti bọ́ sí orí àlééfà, àfojúsùn àwọn ni láti fa ojú àwọn alábàádòwòpọ̀ nípa ti ẹ̀ka ọkọ̀ òfurufú mọ́ra ní orílẹ̀‐èdè Nàìjíríà láti mú kí ìlérí náà ṣẹ. Ó wá sọ di mímọ̀ wípé pẹ̀lú ìgbésẹ̀ yìí, àwọn yóò máa ṣe ohun àṣeyọrí ńlá ní orílẹ̀-èdè Nàìjíríà. Keyamo ṣe àfikún ọ̀rọ̀ rẹ̀ wípé ìgbésẹ̀ ìdàgbàsókè yìí ni kò ní jẹ́ àǹfààní fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nìkan, bí kò ṣe wípé a tún fa ojú àwọn ènìyàn alábàádòwòpọ̀ ní ilẹ̀ adúláwọ̀ àti lókè òkun wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe ìyàwó igbákejì abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin tẹ́lẹ̀ rí ní orílẹ̀-èdè Nàìjíríà, arábìnrin Beatrice Ekweremadu, ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó ti padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ ní ọjọ́rú òní fún iléeṣẹ́ ìròyìn kan. Bí ẹ kò bá gbàgbé wípé aṣòfin Ekweremadu àti ìyàwó rẹ̀ tó fi mọ́ dókítà Obinna Obeta ni wọ́n rán lọ sí ẹ̀wọ̀n láti ilé Ẹjọ́ tó fìdí kalẹ̀ sí ìlú UK látàrí pé wọ́n lọ́wọ́ sí káràkátà ẹ̀yà ara ọmọ ènìyàn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ ọ́ di mímọ̀ ṣáájú wípé ẹ̀wọ̀n ọdún 10 ni wọ́n fi dá igbákejì abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin, ìyẹn Ike Ekweremadu, ní ọlá nígbà tí wọ́n fún ìyàwó rẹ̀ ní ẹ̀wọ̀n oṣù 6 kí ó tó wá di wípé ìròyìn jẹyọ lẹ́nìí wípé ó ti darí wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba ìpínlẹ̀ Jigawa ni wọ́n ti kéde ìgbésẹ̀ ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ fún àwọn obìnrin ní ìpínlẹ̀ náà, èyí tí yóò gbé wọn dé ìpele tí wọ́n pè ní PhD láti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Gómìnà Umar Namadi, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ nígbà tí ó ń bá àwọn ènìyàn kan sọ̀rọ̀ níbẹ̀, ló ti sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ yìí ló wáyé láti ṣe ìrónilágbára fún àwọn obìnrin nípasẹ̀ ètò ẹ̀kọ́ àti àwọn ìrànlọ́wọ́ mìíràn nípa ti ọ̀rọ̀ owó níná láti lè rí wípé ọjọ́ ọ̀la wọn dára nípa ti ètò ẹ̀kọ́. Ìgbésẹ̀ yìí ni ẹni tí ń ṣe alábòójútó fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ gíga ní ìpínlẹ̀ Jigawa, ọ̀jọ̀gbọ́n Isa Chamo, fi ìdí rẹ̀ múlẹ̀ ní pé àṣeyọrí ńlá lélẹ́yìí yóò jẹ́ fún àwọn obìnrin ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ yìí tó jẹ́ ìrónilágbára fún àwọn obìnrin ni yóò fi àyè sílẹ̀ fún ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ láti ọ̀dọ̀ ìjọba. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní pé eléyìí ni àwọn ṣe àgbékalẹ̀ rẹ̀ láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn obìnrin nípa ti owó èyí tí wọ́n yóò máa ná sórí ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí àwọn ṣe gbàgbọ́ wípé ètò ẹ̀kọ́ ló jẹ́ kọ́kọ́rọ́ kan tí yóò ṣí àwọn ẹ̀bùn kan lápá ọ̀dọ̀ ti àwọn obìnrin. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú ní pé ìgbìyànjú yìí ni àwọn yóò rí wípé ó ṣe pàtàkì tó sì wà ní ìlànà ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè àgbáláyé gẹ́gẹ́ bí ohun tó jẹ́ ìdàgbàsókè fún àwọn obìnrin. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ní ilẹ̀ Yorùbá ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti ṣe ètò ìgbaniwọlé àwọn ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn tí iye wọn tó 2,000 láti finá mọ́ gbogbo àwọn agbésùmọ̀mí àti oníwà ọ̀daràn nínú igbó káàkiri ní ilẹ̀ Yorùbá. Ní ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti ń léwájú látàrí bí wọ́n ṣe gba àwọn òṣìṣẹ́ yìí wọlé sí, nígbà tí ìpínlẹ̀ Ọ̀yọ́ náà kò gbẹ́yìn nípa ti ìgbaniwọlé àwọn òṣìṣẹ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn. Gẹ́gẹ́ bí ẹnìkan ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun àná wípé ní ọdún tí ó kọjá ní àkọsílẹ̀ kan jáde wípé owó tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ná lórí owó ìtúsílẹ̀ ló tó tírílíọ̀nù 223 náírà láàrin oṣù karùn-ún ọdún 2023 sí oṣù kẹrin ọdún 2024. Bákan náà ni àwọn oríṣiríṣi àkọsílẹ̀ ni wọ́n fi léde nípa ti àwọn agbésùmọ̀mí wọ̀nyí tí wọ́n ń da omi àlàáfíà ìlú rú. Ẹni tí wàá ṣe ọ̀gá àgbà fún ikọ̀ Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo, Adétúnjì Adélẹ́yẹ, ló ṣàlàyé wípé ikọ̀ Àmọ̀tẹ́kùn ni àwọn ṣe ìgbaniwọlé wọn láti rán wọn lọ sí àwọn inú igbó kìjikìji èyí tí àwọn agbésùmọ̀mí yìí tí wọ́n fi orí pamọ́ sí. Adélẹ́yẹ wá sọ di mímọ̀ sí iwájú wípé ibi tí ọ̀rọ̀ dé dúró báyìí, àwọn ò ní nǹkan méjì ju kí àwọn ṣe ìrànlọ́wọ́ fún ilẹ̀ Yorùbá lọ láti sọ di mímọ̀ fún àwọn agbésùmọ̀mí pé kò sí ààyè fún wọn ní apá gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí ẹnìkan tó tún jẹ́ ọ̀gá àgbà fún ikọ̀ Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, Aládé Adédìgbà, ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ti ṣe ìgbaniwọlé 1,000 àwọn òṣìṣẹ́ Àmọ̀tẹ́kùn, àwọn sì ti pa á láṣẹ fún wọn wípé kí wọ́n lọ́ọ́ máa finá mọ́ gbogbo àwọn agbésùmọ̀mí nínú igbó kìjikìji ní agbègbè lọ́lọ́kọ̀ òjọ̀kan ní ilẹ̀ Yorùbá. Adédìgbà wa sọ di mímọ̀ pé àwọn nílò àwọn èròjà ogun tí ó jẹ́ ojúlówó ni àwọn fi eléyìí rọ ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn láti tètè ṣe ìrànlọ́wọ́ àwọn nǹkan wọ̀nyí fún àwọn. Kódà àwọn tún nílò ìmọ̀ ẹ̀rọ, àwọn irinṣẹ́ tó ń lo ìmọ̀ ẹ̀rọ láti lè ṣe àwárí ibi tí àwọn oníwà agbésùmọ̀mí yìí wà ní ilẹ̀ Yorùbá.
Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, arábìnrin kan ẹni ọdún 23, ọmọ orílẹ̀-èdè Turkey tó jẹ́ ológe model Ezra Vandan tí gbogbo èèyàn mọ̀ sí Ezra náà ní ọwọ́ òfin ti bà ní ìlú Istanbul látàrí bó ṣe fi èròǹgbà rẹ̀ hàn láti sùn pẹ̀lú ọkùnrin 100 láàrin wákàtí 24. Gẹ́gẹ́ bí àwọn aláṣẹ orílẹ̀-èdè Turkey ti ṣe rí ìwà yìí sí wípé ìwà eléyìí ló lè ta epo sí aṣọ àlà ọmọlúwàbí orílẹ̀-èdè náà. Gẹ́gẹ́ bí Vandan ti ṣe kéde rẹ̀ ní àìpẹ́ lọ́jọ́ 14 oṣù kínní ọdún tí a wà yìí lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ rẹ̀, níbẹ̀ ló ti kéde rẹ̀ wípé òun fẹ́ fi ìtàn tuntun balẹ̀ lórílẹ̀-èdè Turkey àti orílẹ̀-èdè àgbáńláyé, níbi tí ó ti sọ di mímọ̀ pé òun yóò bẹ̀rẹ̀ lákọ̀ọ́kọ́ pẹ̀lú ṣíṣe ohun tó dàbí ìbálòpọ̀ pẹ̀lú 100 ọkùnrin láàrin wákàtí 24. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ti ṣe wá fi léde wípé níbi tí arábìnrin yìí ti lọ sí ilé ìwòsàn kan ní ọwọ́ òfin ti ba arábìnrin náà pẹ̀lú àwòrán tí wọ́n fi léde níbi tí àwọn ọlọ́pàá méjì ti mú dání. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ sí iwájú wípé arábìnrin yìí àti ọ̀rẹ́kùnrin rẹ̀ tó tún jẹ́ ọkọ rẹ̀, ìyẹn Pedram Vanda, ẹni ọdún 25, ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti fi sí àkóló, tí wọ́n sì sọ di mímọ̀ wípé ó ṣeéṣe kí wọ́n fi wọ́n sílẹ̀ láìpẹ́. Arábìnrin ológe yìí ló ti ṣe ààbò fún ìgbésẹ̀ rẹ̀ tí yóò sì sọ di mímọ̀ wípé òun kò fi ìkéde òun, òun kò sì fi ìgbésẹ̀ òun ṣe ìpalára fún ẹnikẹ́ni, àti pé òun lẹ́tọ̀ọ́ sí sísọ̀rọ̀ àti wípé òun lè ṣe ohun tí ó bá wù òun. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Torino, Osarimen Giulio, ni ó ti ṣe àpèjúwe agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà Adémọ́lá Lookman gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù èyí tó le jù ní ilẹ̀ adúláwọ̀ lásìkò yìí. Adémọ́lá Lookman, ẹni tí wọ́n fún ní àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀, ni ó ti ń gbádùn ara rẹ̀ lásìkò yìí pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ní sáà tí ó ń lọ lọ́wọ́ yìí. Ẹni tí ó bá iléeṣẹ́ ìròyìn kan sọ̀rọ̀ níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí ló ti ní àwọn ìwà kan èyí tó yà lára ọ̀tọ̀ tó fi ń ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ní àsìkò yìí. Ó wá sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù náà ló jẹ́ agbábọ́ọ̀lù tó lágbára jù lásìkò yìí ní ilẹ̀ adúláwọ̀ pẹ̀lú àwọn ohun àmúyẹ tó fi ń dàgbàsókè lójoojúmọ́. Ó wá sọ di mímọ̀ wípé tó bá di ọdún tó ń bọ̀, òun rò wípé Adémọ́lá Lookman yóò fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta sílẹ̀ láti lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn tí ògo rẹ̀ yóò ti búyọ. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ ni wọ́n ti fi èròǹgbà wọn hàn láti ṣe ìdásílẹ̀ iléeṣẹ́ tí yóò máa pèsè ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyàwó Ekweremadu, ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, Beatrice Ekweremadu, ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti padà wá sí orílẹ̀‐èdè Nàìjíríà. Ìjọba ìpínlẹ̀ Jigawa ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn yóò máa ṣe ìrànlọ́wọ́ ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ fún àwọn ọmọ obìnrin ní ìpínlẹ̀ náà dé ìpele PhD. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ní ilẹ̀ Yorùbá ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti ṣe ìgbaniwọlé òṣìṣẹ́ Àmọ̀tẹ́kùn èyí tí iye wọn jẹ́ 2,000 láti finá mọ́ gbogbo àwọn agbésùmọ̀mí tí wọ́n rápálá wọ inú igbó ilẹ̀ Yorùbá. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ọwọ́ òfin ti ba arábìnrin kan tó jẹ́ ológe mọ́dẹ̀ ní orílẹ̀-èdè Turkey látàrí bó ṣe ń gbìyànjú láti fi ìtàn balẹ̀ nípa ṣíṣe ìbálòpọ̀ pẹ̀lú 100 ọkùnrin. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Torino ni ó ti sọ di mímọ̀ pé Adémọ́lá Lookman, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ni ó jẹ́ agbábọ́ọ̀lù tó lé lọ́wọ́ yìí ní ilẹ̀ adúláwọ̀. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube.
Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.